Lọ́rọ̀ àṣìyàn níkà ọmọ aráyé. Ènìyàn ní kò fẹ́ni lójú ata ló fi sẹ́nu. Ènìyàn ní kò kíni lẹ́yìn ẹ̀gún ló fi sọ́wọ́. Ẹ má má ṣe o, torí o alẹ́ sàn. Bó bá ṣe rere, rere á jẹ́ tirẹ̀ dọjọ́ alẹ́. Bó bá ṣe búburú, ibi á jẹ́ tirẹ̀. Ẹ má má ṣe ohun tí ò dá ò dá. Ẹ má má ṣe o, ohun tí ò dá ò dá. Ẹ má má ṣe ohun tí ò dá ò dá. Ẹ má má ṣe o, ohun tí ò dá ò dá. Kódà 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 kò lórúkọ méjì, kódà ló ń jẹ́. Àṣegbé kan kò sí, àṣepamọ́ ló wà o, ará mi. Ohun tó bá gbìn ló máa ká. Àṣegbé kan kò mà sí láíláíláíláíláí. Ọ̀rẹ́ mi, ṣe rere o, ṣe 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 o, ṣe rere. Oh, ah, eh.
Ẹ ọ̀gá, ẹ gbogbo ìrànlọ́wọ́ tẹ bá tiẹ̀ lè ṣe fún wa kí case fi kúrò ní kóòtù, ẹ wò, tó bá jẹ mọ́ owó, kò sí iye tí a ò lè ná. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Madam, ẹ fọkàn balẹ̀. Ṣé rí lọ́ọ̀yà yín ló máa wà ní the best position láti ṣe gbogbo yẹn. Nǹkan tẹ́mi máa ṣe ni láti ṣe ìwádìí ní fínífíní.
Ẹ wò, ṣe rí nǹkan kan ṣo tó dá mi lójú ni wípé ọkọ mi ò mọ nǹkan kan pa kú madam. Ọkọ mi ò lè pààyàn. Adìyẹ báyìí ló kéré jù, kò lè dá pa. Nǹkan tí mo ti ń tẹnumọ́ látijọ́ yìí náà ni mo ṣe ń sọ fún yín. Kò mọ nǹkan kan pa kú madam.
Madam, madam, ẹ fọkàn yín balẹ̀. Ẹ ṣáà sọ pé wọ́n mọ̀ ń pa ẹ̀. Ẹ ká wá ṣe ìwádìí wa dáadáa. Táwọn dẹ̀ ti rí pé wọ́n mọ̀ ń pa ẹ̀, that's all.
Ẹ wo, nǹkan tí mo sọ látijọ́ yìí náà ni mo ń tẹnumọ́. Ọkọ mi ò lè pààyàn. My dear.
Yeah. Mr. Ọláyẹmí, ẹ máa ṣe favour kan fún mi. Anytime tẹ bá fẹ́ travel out of this town, tàbí tẹ bá fẹ́ kúrò níbí tẹ fẹ́ lọ bí 50 kilometres away from here, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ fún mi ní call, because láti jẹ́ kí ìwádìí náà lọ síwájú dáadáa ni. Mo lè ní ìdá tí fẹ́ bá yín sọ̀rọ̀ kó dẹ̀ má ní lórí fóònù. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run.
Officer, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ yìí ti ń kọjá bí mo ṣe rò. I mean, ẹ tún gbọ́ nǹkan tẹ́ sọ́nsìn. Ẹ jẹ́ ká fọmọlúàbí ṣe yìí. Látijọ́ tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní investigate matter yìí, ó yẹ kẹ́ ti mọ̀ pé I'm a gentleman to the core and I've always been cooperating with you. So, ẹ jọ̀ọ́.
Ó yé mi, ó yé mi dáadáa pé bó bá ta ti bẹ̀rẹ̀ case náà ni ẹ ti ń cooperate pẹ̀lú mi, bó láti jẹ́ ká dé òpin ẹ̀ náà ni. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, tí n bá ti pè yín, ẹ jọ̀ọ́, ẹ respond, ẹ má yẹ ká ní benefit of doubt. Ṣe ti gbọ́? Thank you very much for your cooperation. Ẹ ṣé gan. Madam, thank you.
Ẹ ṣé púpọ̀ sir. Ẹ ṣé gan. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ wọlé ká máa lọ.
Ah, irú Wàhálà wo ni mo kóra mi sí ìtorí Ọlọ́run?
My dear, o kò rẹ̀ sí wàhálà kankan. A ní rí wàhálà lágbára Ọlọ́run. Ṣó ti yẹ bẹ́ẹ̀ yẹn? Má máa sọ pé kò rẹ̀ sí wàhálà mi ìfọ́rọ̀ òdì.
Mọ́tọ́lá, I mean, ọ̀rọ̀ yìí ti ń kọjá bí mo ṣe rò ó. Ìgbà wo ni mo fẹ́ bọ́nu eléyìí?
Baby, tó bá kọ̀ọ̀rọ̀ kó wá jẹ̀yà ẹ̀ṣẹ̀ àìmọ̀dí, ah, òtítọ́ àyàmọ̀ fi ara hàn ni.
Kí ló ń sọ yìí? Òtítọ́ wo ló ń sọ yìí? Òtítọ́ tó ń sọ yìí, ta ló mọ̀? Ibo ló ń gbé? Kí ló ń jẹ? Kí ló ń mu? I mean, I'm just in there.
Baby, mo mọ nǹkan tí mò ń sọ o. Mo mọ òtítọ́ gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí. Ọkàn mi ni òtítọ́ ń gbé. Mo mọ ibi tó ń sùn, mo mọ ibi tó ń jí.
Bẹ́ẹ̀ni ẹ sọ́n jáde, bẹ́ẹ̀ni ẹ sọ̀rọ̀, alákòóbá òṣì. Kí ni wọ́n mọ̀? Kí ló mọ̀ pa? Lẹ́yìn kó jókòó sínú ilé kó bẹ̀rẹ̀ sí ní pray pé kọ́ ló ń yọ ọkọ ẹ̀ nínú wàhálà tó wà yìí.
Láti ọjọ́ tí a ti pàdé madam ní eatery tó jáde ní male toilet ni mo ti ń ṣọ́ ìwà àti ẹ̀. Títí di alẹ́ ọjọ́ tí ó pè ẹ́ lórí fóònù. Mo ṣọ́ yín, mo dẹ̀ trace ẹ. Ọkọ mi, ìgbà wo lọmọkùnrin wá bẹ̀rẹ̀ gbogbo pọ̀ mi báyìí?
Hello, madam. Kí ni túmọ̀ gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí sí ẹ́? Wí kẹ́ mo pé létí ṣùgbọ́n wà pẹ̀lú ìyàwó mi náà. Ẹ́ ẹ́ oyún fún ta ni? Èmi? Ah. Ẹ́ lálẹ́ yìí. But madam. Kí ni gbogbo yìí tí madam yìí ṣe yìí sí ìtúrọ̀ lọ wàhálà ò fẹ́ kọ́ ẹ sí. Ẹ́ madam fẹ́ bá tẹ̀mí jẹ́. Iná rèé o, iná gidi rèé, kò ṣeé fi sórí òun lè sùn.
Ọláyẹmí Àkànní, ọkùnrin máa burú o. Ah! Àmọ́ ṣe ìjọ ta bá rí ibi báyìí, ó ní bí ń wọlé. Fóònù Jíbádé. Ah! Hello, hello Jíbádé, èmi náà ni. Tí mo bá ẹ sọ àlàyé tí mo ṣe fún ẹ ní ọkọ mi yẹn, ó ti jáde lálẹ́ báyìí. Ó yá, gbé ọ̀kadà ẹ̀, mo máa bọ̀ ìta lé mi dúró ń bẹ̀ máa bá ẹ̀ sìn. Ó yá, ó yá, má rò mí. Ok, ó ṣe. Jíbádé, orí ẹ pé ó tètè méèkẹ́ torí pé ó ṣẹ̀ṣẹ̀ jáde ńsìn.
Ìgbà tí mò ń bọ̀, ọkọ̀ jára mi sìn, bọ̀tà ọ̀nà jáde yẹn ló gbà.
Ọ̀nà GRA náà gbà bí?
Ìgbà tí wọ́n mọ mi, ǹdẹ̀ bọ̀ ní tèmi.
Alẹ́ yìí ni màá mọ nǹkan tó pa àwọn àti màdámù yẹn pọ̀. Jẹ́ àlọ́. Ó yá, ó yá. Ilé yẹn rè, and I'm very much sure pé ibi báyìí ló wọ̀. Ó mọ nǹkan tó máa ṣe fún mi tiẹ̀. Wàá padà sí junction, wàá lọ dúró bẹ̀. As soon as tí bá ti dúró pẹ̀lú wọn, màá pè é lórí aago. Ó ṣe kíákíákíákíá.
Ó ti mọ̀ pé ó máa padà wá.
Sweetheart ẹ wo ló ń padà wá? Sweetheart ẹ wo ló ń padà wá? Madam sọ wípé ìkà ni ẹ́, àgbàyàdẹ ni ẹ́ pẹ̀lú ìkà ni aláìní tìjú. Ó ṣe jẹ́ wípé ọkọ mi ló mú ẹ̀ gan-an sọ fún mi. Ọmọdé ara mi ni mi fọkọ mi lọ́rùn sílẹ̀, aláìníròònú òṣì. Nǹkan tí màá fi ojú ẹ rí tó bá jáwọ́ nínú ìwà àbàjẹ́ òṣì tó ń wù ó rí.
Ẹ máa gbà mí kẹ́ ẹ, ó wo ṣùṣù, ó láyà, ó wá tẹ̀lé ọkọ ẹ láti ilé yín
Jọ̀ọ́ o, kí ló kún ẹ pẹ̀lú yẹn? Ọkọ mi ni mo tẹ̀lé, kí ló kún ẹ pẹ̀lú yẹn? Fọkọ mi sílẹ̀ fún mi.
wá sínú ilé mi Bọ́sẹ̀dé. Ó dáa, àì máì nǹkan tó ṣe yẹn náà ó wà òkè.
Kí ló fi ń ṣèyàn? Kí ló fi ń ṣèyàn?
Àmọ́ ṣé o rí ojú nǹkan tí ẹni tó bá tẹ̀lé irú èèyàn yẹn wá bá máa ń rí? Ìwọ náà á rí.
Okay. Okay.
Let's go there.
Mo fẹ́ kójú mi rí. Ẹ aṣọ mi.
Let's go there. Ah!
Fi mí sílẹ̀.
Okay.
Fi mí sílẹ̀. Aláìní tìjú àgbàyà òṣì.
Ó dáa.
O ò lè fọkọ mi sílẹ̀ fún mi.
Màá fi hàn ẹ́ pé.
Àti kí tí wọ́n wá ní o kàn ṣubú òṣì dànù ni. Kí ni mo sì ṣe fún ẹ? By the time tí màá máa padà wá bá ẹ bíbá ẹ kò ní rọgbọ pẹ̀lú èmi àti ẹ. Good day.
Mọ́tọ́lá! Mọ́tọ́lá! Mọ́tọ́lá, ìwọ ló pa madam. Ṣé ìwọ ló pa madam?
Baby, I can explain.
Ìwọ ló pa madam?
Oh, baby, wait.
Why did you do that?
I can explain myself. Let me explain to you, baby.
Officer.
Bravo. That's very good of you, Mrs. Olayemi. Case glasses mi ni mo gbàgbé síbí. Tí àṣírí ńlá báyìí fi sí mi lọ́wọ́. Ah, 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 ah.
Yes, sir.
Ṣé mi fi case glasses mi síbí?
Ẹ mú padà wọlé sáà mi tẹ̀ ti jáde.
Ti gbàgbé ẹ̀. Ah, oh God. Mo ti gbàgbé ẹ̀ síbi tá a lọ yẹn. Oh, tán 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 tán.
Bí a ká tán wá jẹ
Ah, oh God. Ah, gbàgbé, mo ti gbàgbé ẹ̀ pátá.
ẹ tiẹ̀ mú wọlé padà rárá tán.
Mo ti wà lẹ́nu ọ̀nà ẹ̀ for the past 15 minutes. Ẹ jẹ́ kó yé ẹ̀yin méjì, gbogbo nǹkan tẹ́ sọ pátápátá ni mo ti gbọ́. Mrs. Ọláyẹmí, àbájọ lára yín. Bẹ́ẹ̀ ṣe ń gba wájú lẹ́ ń gbẹ̀yìn, gbogbo nǹkan tẹ́yìn ṣàfẹ́ ni pé ká yọ ọkọ yín nù kése. You are very heartless.
Please, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. You're a gentleman. I'm a gentleman as well. Ẹ jọ̀ọ́, please. Mo bẹ̀ yín torí Ọlọ́run ọba. Please, save my wife. Save me, save my family. Ẹ jọ̀ọ́, honestly speaking, ìyàwó mi ò ṣe èèyàn burúkú. Ọlọ́run, kò síbi tí èṣù lè gbà wọlé. I beg you, please, assist me, please, ẹ jọ̀ọ́.
Okay. Sherry, at this point, I will advise both of you not to say anything. Oh no, ní kẹ́ má sọ̀rọ̀ kan, because anything you say will be used against you in the court of law. Mrs. Ọláyẹmí, mo ń jẹ́ kó yé yín sìn pé ẹ̀yin lẹ pa Madam Abọ́sẹ̀dé Lucas. So, Mrs. Ọláyẹmí, you are under arrest.
Ah! Ah!
Yeah.
Ah! Baby.
Officer.
Ah! Baby.
Officer.
Hello?
Lọ́yà, ẹ jẹ́ kí n tí mo sọ máa yé yín o, ọ̀rọ̀ yín yé mi, àmọ́ mo lérò pé yẹ kí tọ̀dọ̀ mi náà máa yé yín dáadáa. Ẹ̀yin náà ẹ wo ohun tó ń ṣẹlẹ̀, kí ló dé tí ọ̀rọ̀ Olúwa máa ń rí báyìí gbà mí nà? Òkú kú, ẹ kọ̀ ẹ release òkú fáwọn olókùú kí wọ́n lọ sin òkú. Ọmọ ọdún mélòó ni sister yẹ kẹ́ mọ̀ pé òkú yìí òkú ọ̀fọ̀ ni now. So why are your government doing like this? Shit, I don't understand this kind of a thing. Mo wá síbí níjẹta, ẹni pé kí n padà wálé ní pé máa release òkú fún wa. Àtúndébí lẹ́nu nísìnyí, you're telling me another story. What's all this? I don't, oh my gosh, I don't understand this.
Anyway, ẹ̀yin náà mọ̀rọ̀ ló wà yìí. Autopsy tó ń ṣe pẹ̀lú other investigations òun ló ṣì ń dá wa dúró. Mo dẹ̀ nígbàgbọ́ pé tí wọ́n bá máa fi parí autopsy tó ń ṣe àti other investigations, a mọ what step to take.
So then when would that be? Ìgbà wo nìyẹn máa délẹ̀?
A ríra ọ̀rọ̀ ikú madam tí à ń ṣèwádìí ẹ̀, ó dẹ̀ wà very urgent, àti pé
Lọ́yà, ṣé kò sí o?
IPO tí ó investigate ikú madam, òun ló text mi nípa ọ̀rọ̀ ikú madam náà ni. Ó ní pé òun fẹ́ ká ríra, ó dẹ̀ wà very urgent. Mi ò dẹ̀ ní màá wish pé bóyá kákú jìjọ lọ so that ẹ̀yin bá lè fetí gbọ́ nǹkan tó bá fẹ́ sọ.
Yeah, ó better ká jọ débẹ̀ because I have some things to tell him. I don't understand this kind of situation. I don't understand it at all. Yeah, we shall go.
Mr. Ọláyẹmí, ọlọ́pàá ọ̀rẹ́ aráàlú la jẹ́. Gbogbo ìgbìyànjú wa lórí case òun ni pé a kò fẹ́ dẹ́ ẹnikẹ́ni lẹ́jọ́, ká bá má ṣe dá àwa náà lẹ́jọ́. Case bẹ̀rẹ̀ látòrí yín torí pé ẹ̀yin la rí call rẹ̀ last nínú fóònù madam. But officer wá sílé yín, ìyàwó yín fúnra ara wọn confirm wípé àwọn làwọn rí madam last, tó túmọ̀ sí pé a ò tí ì lè sọ wípé àwọn náà pa madam tàbí àwọn kan ni wọ́n pa. Títorí ìdí èyí, àfi ká ṣe ìwádìí wa kó kún dáadáa ká tó padà lọ sílé ẹjọ́. Ìdí nìyẹn tá a fi decide láti mú àwọn òṣìṣẹ́ ilé madam wá láti ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú wọn àti láti mú ojú wọn kó ìyàwó yín láti lè mọ̀ bóyá wọ́n ti rí wọn rí nínú ilé yẹn àbí wọn ò rí wọn rí, àbí pé bóyá ìyàwó yín ti gbìyànjú láti wá nínú ilé yẹn rí kí irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ lọ́wọ́ wọn. Eléyìí ló máa túmọ̀ nílé ẹjọ́ bóyá wọ́n ṣe intentionally ni tàbí coincident ni, even tó bá jẹ́ pé àwọn ni wọ́n pa madam. So with this, àfi ká ṣe àwọn ìwádìí ìkókun dáadáa tí a bá fẹ́ fi igbá kan bọ̀kan nínú. Ẹ̀yin tí ẹ jẹ́ òṣìṣẹ́ ilé madam, ẹ má bínú pé wàhálà wa pọ̀ lórí ìwádìí ikú madam tá à ń ṣe. Arábìnrin, ṣé arẹ́ nìkankan nu yín tó ti rí ní inú ilé madam rí? Bóyá ó kọjá níwájú ìta tàbí ó dọ́gbọ́n wá béèrè pé òun béèrè wọn jẹ́ arí ẹnìkan bẹ́ẹ̀ ni?
Ẹ dákun ọ̀gá, bí mọ̀dámù ti fún wa nísinmi, tèmi sì ń bẹ́ ń lè mi ni pé pàjáwìrì dé tán pè mí tó sì pé mọ̀dámù kú. Kódà ó bá mi lójijì. Àmọ́ tí tarábìnrin tó dúró yìí ọ̀gá, èmi ò rójú wọn rí o.
O ò rí ojú yẹn rí nínú ilé yín rárá.
Àpá ìrírí.
Ṣọnọ́ọ̀tì náà, ìwọ ńkọ́, ǹjẹ́ o rí arábìnrin rí nínú ilé yín?
Ẹ wo ọ̀gá, gbogbo wa ni madam fún ní ìsinmi pàjáwìrì pé ká lọ sinmi lé. Èmi ò mọ̀ wọn rí o, kódà àwọn ò rí wọn rí.
That's okay. Bàbá gate, ìwọ lórí inú ilé lórí ìta. Yálà fún ìgbà kan obìnrin ti kọjá ní agbègbè ilé madam rí, bóyá orí tó wá ṣalamẹ́ tàbó kàn kọjá òkè yín fírí, ó ṣẹlẹ̀ rí náà.
Gbogbo wa ni kò lè mọ̀ wọn, gbogbo wa la lọ.
Mọ̀mọ́ wọn. Ọ̀gá ọlọ́pàá, ẹ ń bí ọ̀rọ̀ dé dúró yìí, ìjẹ́rìí ayé òun ni ìjẹ́rìí àlùkìyámà. Sẹ́rí arábìnrin òun kọ́ lọ́pàá madam.
N tí àwọn ẹ̀kọ́ ló ń dáhùn. Gbàgbé pé àwọn ló pa madam tàbá àwọn kọ́ ló pa madam. N tá a fẹ́ mọ̀ ni pé ṣé o ti rí obìnrin ní ilé ọ̀dọ̀ yín rí, lọ́lé ọ̀dọ̀ madam, bóyá wá béèrè madam tàbó kàn kọjá níbẹ̀ ni?
Madam, níjọ́ tí madam tí wọ́n fún wa ní sinmi pé ká máa lọlé, ọbọ̀ sí pàjáwìrì lóòótọ́, èmi wá ń lọlé mọ̀ ń lọ. Máa rántí pé mo kó àwọn aṣọ kan jọ tó yẹ kí n kó dání kí n kó fúnyàwó mi kó bá ń fọ̀. Máa wò pé kí ni kí n ṣe, mo bá padà. Ibi tí mo á ti ń padà mọ́ dẹ́nu géètì, mo ní pé géètì, mo fara ti géètì yẹ́rẹ́ ni mo wọlé, wọn bá. Bébí ṣe wọlé, mo kàn rí mọ́tò ọ̀gá yìí, máa pè dájúdájú n tó jẹ́ kí màdàmú kó fún wa ní ìsinmi àpàpàǹdodo rẹ̀. Máa fẹ́ sojú mi tó, èyí náà wá gòkè lọ kí n lọ fún ojú lóúnjẹ. Kọ̀pẹ́ ni mo tún rí màdàmú, làwọn náà tún wọlé. Káwọn lọ́wọ́ náà ń tó ṣẹlẹ̀ láàárín màdàmú àti gbogbo wọn, bí màdàmú ṣe kú, ojú mi ló ṣe.
Sweetheart, ó ti mọ̀ pé ó máa padà wá. Sweetheart, ẹ wo ló ń padà wá?
Sweetheart ẹ wo ló ń padà wá? Madam sọ wípé ìkà ni ẹ́, àgbàyàdẹ ni ẹ́ pẹ̀lú ìkà ni aláìní tìjú. Ó ṣe jẹ́ wípé ọkọ mi ló mú ẹ̀ gan-an sọ fún mi. Ọmọdé ara mi ni mi fọkọ mi lọ́rùn sílẹ̀, aláìníròònú òṣì. Nǹkan tí màá fi ojú ẹ rí tó bá jáwọ́ nínú ìwà àbàjẹ́ òṣì tó ń wù ó rí.
Ẹ máa gbà mí kẹ́ ẹ, ó wo ṣùṣù, ó láyà, ó wá tẹ̀lé ọkọ ẹ láti ilé yín
Jọ̀ọ́ o, kí ló kàn ẹ́ pẹ̀lú yẹn? Ọkọ mi ni mo tẹ̀lé, kí ló kàn ẹ́ pẹ̀lú yẹn? Fọkọ mi sílẹ̀ fún mi.
wá sínú ilé mi Bọ́sẹ̀dé. Ó dáa, àì máì nǹkan tó ṣe náà ó wà òkè.
Kí ló fi ń ṣèyàn? Kí ló fi ń ṣèyàn?
Àmọ́ ṣó rí ojú nǹkan tí ẹni tó bá tẹ̀lé irú èèyàn yẹn wá bá máa ń rí, ìwọ náà á rí.
Ok, ok, mo fẹ́ kójú mi rí.
Let's go there.
Ẹ aṣọ mi, fi mí sílẹ̀, fi mí sílẹ̀.
Let's go there. Ah! Okay.
Aláìní tìjú àgbàyà òṣì, o ò lè fọkọ mi sílẹ̀ fún mi.
Ó dáa. Màá fi hàn ẹ́ pé, màá fi hàn ẹ́ pé
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe?
èyí yóò.
Kí ló fẹ́ ṣe? Ẹ àti kí tún wá ni, àti kí tún wá ni, ó kàn ṣubú òṣì dànù ni. Kí ni mo sì ṣe fún ẹ? By the time tí bá máa padà wá bá ẹ bí báyìí, ẹ kò ní rọgbọ pẹ̀lú èmi àti ẹ. Good day.
That's okay, that's okay, that's okay. That's okay, that's okay, that's okay.
Pìtìpìtì mọ̀dámújà ló forí sọlẹ̀.
Sir, ṣé ẹ̀tẹ̀ ṣú ọ̀pọ̀ tó ló sọ sá?
Ọpẹ́ tí adìyẹ ti dáyé orí ẹ̀ ní ò tóbi. Mo ti ọ èmi náà sọmọdé màá ní n gbé mọ̀dámú kí n gbé wọn, ṣùgbọ́n mo á wò wọn á pẹ́ à ẹdún ní kí n mo ti fẹ́ fẹnu sọ. Wọ́n ti ní gbogbo ọmọ ọlọlé wọn á padà. Bí wọ́n bá bọ́ ilé ìlọ́wọ́ mi kí ni kí n wí àgbàlagbà yìí sóòbẹ̀rẹ̀ ọlọ́mọdé. Èmi náà fi sọ, mo fi ṣe pẹ́rẹ́pẹ́rẹ́, mo bá sá lọ. Nígbà tí gbogbo àná làjọ kẹ́dùn, ṣùgbọ́n ẹ̀yin náà wúro arábìnrin èmi náà nírú eléyìí kírú eléyìí kó wà lọ jìyà tí yóò tọ́ sí i. Èmi náà wò pé àfi kí n jẹ́wọ́ báyìí, nítorí wípé mo mọ̀ wípé olóòótọ́ kò ní kú sípò ọ̀kà, nítorí pé Ọlọ́run mọ̀ wípé èmi náà lọ́wọ́ sí arábìnrin náà, kì í ṣe pé ó mọ̀ mọ̀ ó ṣe sí ni ṣe sí ni. Ṣe sí.
Ẹ máa gba statement ẹ because ọ̀rọ̀ yìí gan-an kò fẹ́ yí mọ́ sá.
Ṣé o rí pé case tó ti ń take another shape? Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, gbogbo ọ̀rọ̀ tí o sọ kalẹ̀ yìí, ǹjẹ́ tí ó bá di ilé ẹjọ́, o lè tún gbogbo àwọn ọ̀rọ̀ yìí sọ níwájú adájọ́?
Dáadáa, kò sí bí wọ́n mú mi déwájú bọ́lọ́pàá pọ̀ báyìí bí sójà pọ̀ bàdájọ́ pọ̀, wọ́n wí tẹnu mi.
O lè ṣú ọ.
Ọ̀ wọ́n wí.
Notwithstanding, ẹ jẹ́ kí n sọ kíní kan. Ká gbà pé lóòótọ́ ẹsẹ̀ madam yọ̀, madam fi ṣubú, which is tó lè ṣẹlẹ̀. Àmọ́ madam, ìwọ náà bùkù, ìgbónára yìí ti pọ̀ jù. Kákọ̀ tiẹ̀ rí pé ó ká nǹkan tí òun ṣe tọkọ ẹ̀ mọ́ lọ́wọ́, kò yẹ kó o gbéra lóru. Along that line bó ṣe ń lọ yẹn, tó o bá lọ kú ńkọ́, ẹni tó bá kú ní tiẹ̀ gbé. Anyway, ilé ẹjọ́ ló máa ṣèdájọ́ yẹn, pẹ́ẹ́lí ní fojú kan ilé ẹjọ́ yẹn, ẹ jẹ́ ká tú dànù. Àmọ́ nǹkan tí mo rí ni pé ó ṣeé ṣe kí òtítọ́ àti ẹ̀rí kó yọ yín kúrò nínú wàhálà tó wà ńlẹ̀. Sọ̀rọ̀ mi yẹn yé ẹ̀ wá mọ̀ tí mo fẹ́ ká ṣe ń sìn. Màmá mi láti gba statement ẹnu máa yẹn. Tó ti yẹn. Sorry. Hello? Ẹ jẹ́ kán wọlé. Àwọn náà láti ń retí àti ń retí wọn tẹ́lẹ̀, ẹ jẹ́ kán wọlé. That's it. So, ohun tí mo rò pé ó ṣe pàtàkì ń sìn. Yes, come in. Dìlọ́. Ẹ pẹ́ díẹ̀.
Ẹ má bínú sí i.
Ẹ
Come on, have a seat.
kí ló dé, ẹ pẹ́ díẹ̀?
Ẹ wo, àpẹ́ lóòótọ́, àfi kẹ́ má bínú sí mi torí kò bá lè dáná ni.
Ẹ dákun ọ̀gá, ẹ dákun ọ̀gá, ẹ dákun, mo nọ̀rọ̀ tí sọ ọmọ arákùnrin yìí. Ẹ dákun ọ̀gá, mo arákùnrin yìí.
Ìgbà tí wàá mọ̀ mí nǹkan, kí ló wá ṣẹlẹ̀?
Ọ̀gá, ẹ dákun, ẹ jẹ́ sọ tẹnu mi.
Fàárẹ̀ balẹ̀ ṣé ọmọ wájú ẹ̀ tó wà ṣá.
Ẹ dákun, ẹ jẹ́ sọ tẹnu mi, ẹ dákun. Ọ̀gá, ṣe rántí ìgbà tẹ̀ ń ṣèwádìí ikú tó pa sí fún.
Ìwọ ni gardener inú ilé?
Bẹ́ẹ̀ni.
Ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, ṣé bẹ́nu gate ló yẹ kó wà? Kí ló ń wò tí àwọn ará mi fi ráyè wọlé?
Ẹ ṣe sà, ṣe ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ burúkú yóò ṣẹlẹ̀, sífù fúnra wọn náà pè mí pé kí n lọ bá wọn gbàṣọ wá lọ́dọ̀ dry cleaner wọn, àwọn tí mo sì fi lé kí n tó lọ.
Ń gbọ́, ìwọ tí o wà lé, ṣé o ò mọ̀gbà tí ẹnikẹ́ni wọlé ni? Àti pé pàápàá, ṣé o fẹ́ lóò gbọ́rọ̀ ògùn nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀?
Òótọ́ mò ń bẹ́nu lé, àmọ́ lójú náà sífù náà pè mí, ó ní báwọn lọ sọ́jà kí n lọ rèé báwọn rẹ̀ ju odò wa.
Abẹ́bí, àbí mo lọmọdé ìgbà Abẹ́bí o, Abẹ́bí, kí ọtí ẹ máa pè yín kẹ máa tètè ọ̀rọ̀ àṣà yẹn máa ń dí bákan. Ṣàlàáfíà ni ọṣẹ rí lọ́wọ́ ẹ̀, kí ló ń ṣe wọ́n fábọ̀ ni?
Ń fọṣọ lọ́wọ́ lẹ́kùnlé ni.
Ṣàlàáfíà ni. Aṣọ ló ń fọ̀, mo dẹ̀ fẹ́ rán iṣẹ́ o. Mo fẹ́ kó lọ bá mi rẹja tútù wá, torí ohun mi yóò kàn ń rìn sí mi lọ́kàn, ohun mi jẹ́ kí tó di pé kí n, torí mo fẹ́ jẹ́ kó tó di pé mo lọ sí club ní alẹ́.
Ẹ sà, ìpè yìí lè lọ o, àmọ́ ohun tí mò ń rò ni pé kò sẹ́nì kankan mọ́ nínú compound, èmi nìkan náà ló kù lé. Tẹ́ bá gbàgbé, ẹ ti rán jìnnà dùn iṣẹ́ lọ sọ́dọ̀ dry cleaner èyí tí mo ń bá yín fọṣọ. Bàbá sì wò ó sèmi nìkan ní ó kù níbí. Bí mi bá tún wá bóde ń sìn, kò sẹ́ni tí ó mọ̀ ṣọ́ àgbàlá mi pé mi lè lọ o.
Ìwọ fẹ́ yàrá là ń ṣọ́ra wa ní àbọ̀ lọ́hùn, má ṣe wàhálà. Ọlọ́ba mi rẹja tútù, ẹni tí mo ránṣẹ́ kí wọ́n tó dé, òun àti dé. 2,000 nìyí, bá mi rẹja tútù, bàrà ńlá kéékèèké, ìyẹn a máa rìn ní láyà kọ̀ọ̀rá ńlá tó gbòógì kó bá ń kó kẹ wá sí ní mọ́yò. Ó lè parọ́ aṣọ ẹ̀ lè lọ báyìí tó bá wù ẹ́.
Ẹ jẹ́ sáré lọ.
Ẹ kó kàn fa géètì sí. Ó ṣe kó ra fún mi, ó ṣe pọ̀ lọ má pẹ́ o.
Bí mo ti ń padà bọ̀ láti ọjà tí mò ń darí bọ̀, bó ti kú díẹ̀ kí n dẹ́nu géètì, mo gbọ́ gbà ó, àmọ́ bí sí kò mo ṣe bí mo pọ́ tún ti bẹ̀rẹ̀ sí ní máa yin sí bí dísíkò wèrè wọn ni wọn. Àmọ́ bí mo ti sí géètì wẹ́ẹ́rẹ́wẹ́ báyìí tí mo yọjú, mo rí ọmọkùnrin kan, àmọ́ ọmọkùnrin ọ̀hún ojú rẹ̀ ṣàjòjì, mi ì rójú rẹ̀ rí. Bí mo sì ti rí ọmọkùnrin ọ̀hún, mo ti géètì ń padà, mo padà, mo wá rárá pélégé mọ́bì kan, mò ń lé yọjú, mò ń yọjú. Àmọ́ nígbà tó pẹ́, wọ́n jáde ńkọ̀ọ̀kan, wọ́n jáde ńkọ̀ọ̀kan, mo sì rárá wò wọ́n bọ́ ti jáde. Bí ti pé kí n wọnú ilé padà, òkú sífù ni mo bá nulẹ̀, òkú sífù mo bá.
Ok, ọmọkùnrin tó rí yẹn, ṣé tó bá rí i lójúkorojú, ó lè dààmú?
Ọ̀gá ọlọ́pàá, bí mo ti rí ojú rẹ̀, mo dá ojú rẹ̀ mọ̀ bí ẹni mo wó.
No, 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 no. Ṣo gbádùn, look at me dada, ṣo gbádùn? Ẹ wọ̀ ọ̀gá, kí ni gbogbo àwọn jack shit yìí man? Èmi tẹ̀ ń wo, èmi ò kì í gbé nílẹ̀ yìí. Amẹ́ríkà ni mò ń gbé, mo ṣẹ̀ṣẹ̀ dé ni. Torí ikú sister mi ló jẹ́ kí n dé. Ẹni tó pa sister mi ni mo fẹ́ ká bẹ̀rẹ̀ sí ṣe investigation lórí, torí mo fẹ́ mọ̀. Sister mi ò lè kú in vain báyìí. So now kí idiot máa sọ fún mi pé òun mọ̀ mi, èmi wà níbi kan tó ti pa ọkọ ẹ̀gbọ́n mi. Is that possible? Not possible.
Americana, fara balẹ̀ kó o mọ iwájú ẹni tó wà, kó kàn yé sọ̀rọ̀ anyhow. Mind your language.
Ẹ dákun ọ̀gá, wo irú ọ̀bọ tí mo gbọ́ lọ́jọ́ náà ló jẹ́ nǹkan lùgbó. Arákùnrin yìí mú mẹ́ni tí ìṣòro sàpọ̀ lórí ìjókòó tí mi ń dárúkọ wọn. Ẹ wọ́n sọ mi di wẹ́rẹ́.
That's okay. Excuse me. Are you trying to say pé ẹni tó sọ fún wa pé orí níwájú ta lé chief níjọ́ yẹn nìyẹn?
Bẹ́ẹ̀ ni ọ̀gá.
Girl ti ní mental, because tẹ bá wo, ó ti wà mentally disturbed. Bí tí o bá ṣe bẹ́ẹ̀ ni, kò lè possible kò máa point sí mi níjọ́ òun mi ti dé Nàìjíríà. Can you imagine?
Ẹ dákẹ́ ìlú ìjà ẹ̀ ṣe fẹ́ sọ mí lọ́jà ni.
Okay. Dìlọ, ẹ jọ, báwo ni arákùnrin yìí ṣe jẹ́ sí yín o?
Bí àbúrò madam ló jẹ́, àti pàápàá will tí madam ṣe sí ọ̀dọ̀ wa, òun ni next of kin.
Ẹ wọ ọgọlọpàá, listen to me very carefully. Ṣẹ́rí bí mo ṣe wà yìí, èmi ni àbúrò madam tó kú ìgbọ̀ngàn ni mi, aunt mi lẹ́nu tó kú yìí. So kí ló possible fún mi láti pọ̀ ọkọ aunt mi pẹ̀lú gbogbo jack shit tẹ́lẹ̀ sọ yìí?
Ǹjọ́ mọ̀ kọ́kọ́ dájú, wo èrò tí ó kàn bí Kí ló dé tí ò ṣe nawọ́ sẹ́lòmíì tó jẹ́ àwọn nìkan ṣo ló nawọ́ sí?
Yes, ibi tẹ́ ti máa mọ̀ kó ti ya wèrè, orí ẹ̀ ò pé mọ́ nìyẹn, ó ti lárùn ọpọlọ. Tẹ́ bá test ẹ̀, ó possible kó máa pe àwọn èèyàn ní purple àbí green colour.
That's okay, that's okay. Ẹ dìlọ, ẹ mọ̀ bí a ṣe ń ṣe ọ̀rọ̀ òfin dé pẹ̀lú ìtẹríba, a máa ní láti interrogate man yìí.
Èmi?
Yes.
Èmi? This is an insult. Ẹ̀yin máa detain me for what? No.
But dìlọ, ó yẹ kó yé yín bẹ́ta. Ẹ fún wa ní àǹfààní láti ṣe ìwádìí wa kó lè kún rẹ́rẹ́ ká tó mọ ibi tí à ń lọ lórí ọ̀rọ̀ yìí láti lè ran ẹ̀yin náà lọ́wọ́ ni. Tó ti yé yín. Officer.
Sir.
Arrest him.
Ẹ wo, this is wrong accusation. Ẹ ti máa ní kẹ́ lock me up.
Mind nǹkan tó máa sọ bí. Huh? Yeah, move. Move.
Bí rọ́bà lọ lógún ọdún, lógún ọdún, òtítọ́ á padà bọ̀ wá borí o. Àṣesílẹ̀ làbọ̀ wá.
Níyì, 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 Níyì. Báwo ni? Báwo? So ibà ló jókòó sí àbí? Tí mo ti wọnú ilé tí mo ti béèrè ẹ, tí wọ́n sọ pé àwọn ọmọ ibi tó lọ. Tí wọ́n kéwòn mo ń bọ́ stansi mo kàn ti ẹ̀gbọ́n sáka bíbá mo rí ẹni, mo ẹ máa lọ ní àbí láì rí mi. Inú ẹ̀ dẹ̀ máa dùn bẹ́ẹ̀ àbí ó máa tẹ́ ẹ lọ́rùn.
Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Ó ṣe máa tẹ́ mi lọ́rùn kó wá kó lọ kó má rí mi. Ó yẹ kó mọ̀ pé mi tí mo wá jókòó síbí náà kó lè wù mí kí n kàn dá jókòó síbí. Nǹkan kan ló ń bà mí nínú jẹ́ tí mo fi wá jókòó síbí. Púpọ̀ nǹkan tó dẹ̀ ń bà mí nínú jẹ́ náà ó mọ̀ nípa ẹ̀. Ìwọ wò mí. Ìjọ́ wo ni mo ti ṣe tán ní school? A graduate, kò sí iṣẹ́, kò sí nǹkan kan. Kò síbi tí mi ò gbé pálí mi dé, wọn fún mi iṣẹ́. Mo tún wà wò pé gẹ́gẹ́ bí ọmọkùnrin kí n tún gbìyànjú síwájú sí i. Ẹ́mbásì méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo gbé pálí méjì ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú identity méjì ọ̀tọ̀ọ̀tọ̀ wò wọ́n ò fún mi. Kí ló ń sọ yìí? Ó wá ní kí n máa ronú, ṣé bí mo ṣe fẹ́ wà lélẹ̀, bí mo fẹ́ wà títí ọjọ́ ayé mi lélẹ́yìí ni? Ọjọ́ ń lọ, gbogbo àwọn ẹgbẹ́ mi tájọ ṣe tán mo mọ ibi tó wà, mo mọ nǹkan tó ti ń gbé ṣe. Ó wá ní kí n jókòó sínú ilé, kí ni ìṣírí mi?
Ó ní jẹ́ kó sú ẹni o, àbí? Bò ní ó máa ń sọ̀rọ̀ sísítà ẹ̀ kan tó sọ pé fámìlì yìí ni wọ́n, ó dẹ̀ sọ pé wọ́n wà òkè, ó ò ṣe tún gbìyànjú láti lọ.
Sista, ọmọ àbúrò bàbá mi ni wọ́n jẹ́ lóòótọ́, àmọ́ ohun tó ń sọ kò yẹ kó jáde látẹnu ẹ̀. Ó ṣàmúyẹ ìgbà tí mo ti lọ síbẹ̀, mo ti lọ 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 wálé ní wálé lánàá ń sọ fún mi, mo ti gbìyànjú.
Ó ò ní jẹ́ kó sú ẹni o, torí lójúlójú là ń wọ lọ́rọ̀ ẹni. Nípa àwẹ̀ àti àdúrà, gbogbo nǹkan máa lọ déédéé.
Mo dẹ̀ rí ọgbọ́n dìmú nínú ọ̀rọ̀ tó sọ yìí o. Ṣé pé lójúlójú ni à ń wo ọlọ́rọ̀ ẹni? Ah, ó ṣe my dear, sórí fún tó wá sọ yìí, èmi fúnra ara mi mo ti bẹ̀rẹ̀ sí ní gbégbèsè lé lórí. Nígbà tí mo bá bẹ̀rẹ̀ sí ní tẹ ọmọ ẹdìyẹ pa sílé wọn, tí mo lọ láàárọ̀, tí mo lọ lọ́sàn-án, tí mo lọ lálẹ́, tí mo tún lọ nírọ̀lẹ́, mo mọ̀ pé Ọlọ́run á jẹ́ kó ṣíjú àánú wò mí pẹ̀lú àdúrà gẹ́gẹ́ bó ṣe sọ.
Ẹ nà ó.
Sister! Sister! Ẹ wo sister, ẹ káàsán. Ẹ wo, ẹ̀yin ni mo wá rí o. Àwọn tẹ́ ń ṣe fún mi yìí ò dáa. Èèyàn gbọ́dọ̀ nírú yín nínú ẹbí kéèyàn máa jàǹfààní yín. Ẹ̀yin nìkan náà ṣáà ni mo lè wá bá. Mo ti ń wá síbí láti jọ yìí kí n tiẹ̀ ràn mí lọ́wọ́. Ẹ ràn mí lọ́wọ́ lórí travelling mi, ẹ jọ̀ọ́ sister. Kí ló ṣe yín?
Níyì, ṣé ọ̀rọ̀ travelling ló yẹ kó máa bá mi sọ ni àbí kó máa bá mi sọ bí gbèsè ayé mi ṣe máa dà?
Kí ló ṣẹlẹ̀?
Ojú mi.
Ó yà mí lẹ́nu. Kí ló ṣe yín bẹ́ẹ̀?
Chief ló ti lù mí lálùbọ́lẹ̀.
Chief náà yìí, nígbà tẹ́ kì í ṣẹrú, níbi táyé dé dúró yìí, ọkùnrin á kí obìnrin mọ́lẹ̀ á dẹ̀ máa ṣe báyìí. Ah, ilé ìga o.
Mi ò yàtọ̀ sẹ́rù. Bẹ́ẹ̀ ni, nítorí mo wà nínú ọlá, nítorí mo wà nínú ilé ọlá bí ẹni tó wà lọ́gbà ẹ̀wọ̀n ni. Ikú ló bọ́lá jẹ́, torí kò ṣe fẹ́nu tèmi náà láti fẹ́ chief. Nígbà tí bàbá mi kú, tí mi ò léèyàn kan àfi Ọlọ́run, ilé ayé sùn mi, mi ì mọ ibi tí mo fẹ́ lọ. Mo bá gbìyànjú àti para mi. Ní ọjọ́ tí mo fẹ́ para mi yìí ni chief bàbá níbẹ̀.
Ó ti tó, ó ti tó.
Wo, ó yẹ kó sunkún jù bẹ́ẹ̀, àmọ́ tó bá fẹ̀mí dọ̀la sunkún, ohun tó bàjẹ́ ti bàjẹ́. Àdúrà tó bá máa ṣe púpọ̀ ọ̀run ká náà lè máa gbìyànjú bá ṣe máa ṣe lọ́jọ́ iwájú tiẹ̀ náà tó ṣe máa dáa. Ó ti gbọ́ bẹ̀rẹ̀.
Mọ́mí, Dádì, ṣé ẹ rò pé mo ti kú ni?
Ẹ ló ní kú.
Ah, mo ti kú. Ọmọ ijó tí ìyẹn ní bá kú, ijó yẹn ní wúrà ẹni bàjẹ́. Ìjọ bàbá bá kú, ní jígí ẹni wọ mi. Wúrà mi ti bàjẹ́ ti pẹ́. Jígí mi ló tún wọ́ mi. Ó ní kí n ti bẹ̀rẹ̀, tèmi ti bàjẹ́. Mi ò tí parí skul mi. Ah, mi tún níṣẹ́.
Ó lè kú sọ̀rọ̀ mi yọ. Yorùbá ní ìrírú eléèrí àfi ń dẹ́rù bọ lọ́rọ̀ ni. Gbogbo èrò ọkàn ó ti yé wa. Ọlọ́run ọba òkè yóò gbé olùrànlọ́wọ́ dìde fún ọ. Sọ̀rọ̀ mi yọ, àwa tá a jẹ́ mọ̀lẹ́bí rẹ tó bá jẹ́ wípé pébi tí àwa náà ta ló lọ́ dáadáa ni. Àbáwọ̀ ọ̀dọ́ àmọ́ àtàgàrà àgbò làwa náà. Lọ́wọ́ bó olùrànlọ́wọ́ dìde fún ọ lágbára Ọlọ́run.
Ṣé
Ó ga ọ, èyí ṣe kú rè.
mo bọ̀, mo fẹ́ lọ́tọ̀.
Má sọ̀rọ̀ o.
Ẹ̀gbọ́n mi, ṣé èrò bọ́mọ yóò ní sẹ́rẹ̀ rẹ̀ ṣe báyìí?
Kò lè ṣe rẹ̀ léṣe. Tọ́rọ̀ bá ṣẹ̀ ṣẹlẹ̀ sí yàn, bí ṣe é ṣẹlẹ̀ ní bí ṣe é ṣe nu. Ìwọ̀nba pé ó ṣẹ̀ ṣẹlẹ̀ sí ló ṣe é ṣe mọ̀jọ́mọ̀jọ́ lára rẹ̀. Sọ̀rọ̀ mi yé yín. Tó bá máa fi tó oṣù 2 sóṣù 3, gbogbo ẹ̀ ó kàdún kúrò lára rẹ̀.
Àgbò tó gbọ́ ṣáṣá, ẹ̀bì tí pa. Ká má tí wàá sọ̀tọ̀ pọ̀lọ́ tó ń jo rẹ̀ mọ́lẹ̀. Ẹni tó lé fọ̀lẹ́ kaná, tó rẹni gbẹ́kẹ̀lé, kò tí ì ṣoríire. Ká má tí wàá sọ tènìyàn tí ò ní nìkan. Ó túmọ̀ sí pé ó wálé ayé lásán ni. Tó bá kọ̀rọ̀ kí n sùn wọ́n wálé ayé wá wòran. Ikú yájẹ̀ sí lọ.
Ọlọ́run kò lè ṣe rẹ̀ léṣe.
Ẹ jọ̀ọ́, mò ń bọ̀.
Sùúrù ní.
Bóyá bọ́lá pariwo láti bẹ̀rẹ̀ ẹgbàá mi ó action.
Táni yá o.
Bàbá káàsán.
Táni yá. Ah, ìwọlé, ẹ káàbọ̀. Ọmọ màá rí o.
Kí ló dé ṣé ò sí?
Ọmọ rí o.
Kí ló ṣe bọ́sẹ̀?
Ọmọ rí.
Kí ló dé?
Ọlọ́mọ ní ẹ̀rìn sásìkò ọ̀rẹ́ ló fẹ́ fi máa rìn sí kíṣìn lélẹ̀.
Bọ́sẹ̀. Ọlọ́run máa tóbi lọ́ba o. Mo ṣẹ̀ṣẹ̀ gbà léni wípé òkú Kú ọ̀run ò sùn bí wọ́n ṣe máa ń sọ. Kẹ́dẹ̀ máa wò ó bí ìgbà tó jẹ́ pé bàbá ọmọdé yìí kàn ta mí dì kan ni. Mo kàn bẹ̀rẹ̀ sí ro ọ̀rọ̀ ẹ̀ pé ó dẹ̀ wù mí kí n fojú kan ọmọ Bọ́sẹ̀ yìí lénìí. Abọ́sẹ̀dé, nǹkan tí màá sọ fún ẹ ni pé lótìtọ́ kò sí ẹni tí ohun tó ṣẹlẹ̀ sí ẹ tó máa ṣẹlẹ̀ sí tó nítọ̀hún ò ní máa rorò kúrò. Ṣùgbọ́n mo fẹ́ kó gbà léni pé orí bíbẹ́ òun kọ́ ni oògùn orí fífọ́ o. Ayé tí ẹṣin bàbá ẹ̀ ò jẹ́, ìròdí ẹ̀ á jẹ́. Ṣùgbọ́n òtítọ́ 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 òtítọ́. Ẹ̀yin ẹbí, mo fẹ́ mú ìmọ̀ràn kan wá. Ìmọ̀ràn mi náà ni wípé báwo lẹ ṣe máa rò sí tí mo bá sọ pé kẹ́ ẹ yọ̀ǹda Bọ́sẹ̀ fún mi kí n mú sọ́dọ̀. Mi ò sọ pé kò rí ìtọ́jú ń bí, ṣùgbọ́n Ọlọ́run ló ní kírú yín kẹ́ ẹ ṣe déédéé ohun tó fẹ́ dán lára yìí. Kí làbá máa wí báyìí? Ohun tó ń fìyà jẹ ọmọ yìí tó ń rò lọ́kàn tí mo rò gẹ́gẹ́ bí òye tèmi ni pé dídá wà tó ń dá wà. Bírú yóò bá sí ilé ńkọ́, ṣé ohun tá à ń wí ilé a máa máa wí? Òun kọ́ ìyẹn ló jẹ́ kí n sọ pé ṣé lè fà fún mi.
Ẹ sà, tí àgbà ní ṣì ń gbọ́, ẹni ká mú ọmọ yẹn fún yín kẹ́ mú sọ́dọ̀. Bẹ́ẹ̀ni. Èyí tí mo ṣe wá gbà pé ọ̀rẹ́ gidi nìyí o, ọ̀rẹ́ tó ṣojú tó tún ṣẹ̀yìn. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ bí àyànjẹ fún yín.
Ó ti tó Bọ́sẹ̀. Bí ẹ̀yin ẹbí ṣe decide láti mú Bọ́sẹ̀ fún mi, ààyè Bọ́sẹ̀ ni mo gbà lọ́wọ́ yín. Mi ò ní gbé òkú ẹ̀ ránṣẹ́ padà sí i. Ó ti tọ́ Yorùbá lọ wọ́n bọ̀. Wọ́n ní màá ṣèyá, màá ṣe bàbá. Kò lè dàbí bàbá, màá tún ṣèyá náà lè dàbí ìyá. Ṣùgbọ́n I will try my best. Ọlọ́run ọba àtòkú ọ̀run tó jẹ́ bàbá yà á dẹ̀ tì mí lẹ́yìn. Ibi tí bàbá ẹ̀ ò lè ṣe fún ẹ dé, màá gbìyànjú, màá ṣe bẹ́ẹ̀, màá ṣe kọjá ibẹ̀. Títọ́.
Bí mo ṣe di ìrònú ilé chief nìyẹn. Àmọ́ kàkà kí chief wá tọ́ mi bí ọmọ, ó fẹ́ mi níyàwó ni.
Bọ́sẹ̀,
Sir.
ó ṣe súnmọ́ bí? Súnmọ́ bí kí ló ń ṣe é gbọ́n?
Daddy, mo wà okay báyìí. Ah, Daddy, ṣé mo kì í ṣàná kì í ṣe ní ta ti ń ṣe? Mi ò sí ní mood láti ṣe anything bí mo ṣe wà. Má yẹ kó máa jẹ́ gbà gbogbo, Daddy.
Àbí ká postpone bóyá torí òní o kì í enjoy ti ọ̀sán, bóyá kó jálẹ̀.
Daddy, ẹ wò mí ìfẹ́ ṣe mọ́.
O ò fẹ́ ṣe mọ́. Bọ́sẹ̀, ṣé wọn kí mi ò kí ń ṣe bàbá ẹ̀?
Sir. Bẹ́ẹ̀ni.
Òwò náà dẹ̀ òkè dáàdi ẹ̀ ò kọlà.
Bẹ́ẹ̀ni.
Yàtọ̀ sí pé mi ò ń ṣe bàbá ẹ̀, mi ò tún tan mọ́ fámìlì dáàdi ẹ̀. Ọ̀rẹ́ lèmi àti bàbá ẹ̀ jẹ́. Lọ́n kó fọ̀rùn kẹ́ Barrister. Ó fẹ́ ọmọ ọ̀rẹ́ ẹ̀. Kò dẹ̀ bọ̀ rẹ̀ jẹ́, kálukú dẹ̀ ń bá tí wọ́n lọ. Bá ní kó bí wọ́n ni, bọ̀ tí wọ́n ti kú. Ẹ̀jọ̀ fẹ́ gbọ́. Mi sì nífẹ̀ẹ́. Ó dẹ̀ mọ̀ pé mo ti náwó lórí ẹ̀. Mò ń bọ́ ẹ, ò ń jẹun. Kò sí nǹkan tó ló fẹ́ rà tí mi ò kí ń ṣe. Ìjọ́ wo ló fẹ́ san mí lẹ́san?
Daddy, màá sanjọ́ fún yín.
Kò possible.
Màá sanjọ́ fún yín.
Láéláé tí mo sọ bẹ́ẹ̀ ni pé listen sí mi Bọ́sẹ̀.
Màá sanjọ́ fún yín.
Ìwé mímọ́ tó bá use mọ́ dáadáa. Torí ẹni Ọlọ́run ni mi, mo use mọ́ ìwé mímọ́ méjèèjì. Tó bá use mọ́ ìwé mímọ́ dáadáa. Ìwé mímọ́ kìíní sọ pé ẹ máa hùwà bí ìgbà tẹ́ máa kú kíákíá. Ìyẹn ni bàbá ẹ̀ tẹ̀lé. Bí ìgbà jẹ́ pé ìyẹn ni bàbá ẹ̀ tẹ̀lé. Òun gan o, ó lè máa mọ̀ o, torí ó lè máa sùn mọ́ irú nǹkan bẹ́ẹ̀. Èyí mo lè kú lọ́la. Yíyàwó dé èwo wíìkì wo ló fẹ́ sanjọ́?
Màá sanjọ́ fún yín.
Tèmi tó ẹgbẹ́ gbogbo nǹkan mi máa ń ṣe bí ìgbà tí mo fẹ́ kú lọ́la ni.
Màá sanjọ́ fún yín.
Anyway, mo ti gbọ́, ṣùgbọ́n ṣé o mọ̀ pé yóò mọ ewúrẹ́?
Bẹ́ẹ̀ni.
Òwe kan so mọ́ ńlá, ewúrẹ́ kì í dàgbà kó dàgbà títí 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 kó bónílé jẹ kó bónílé mu kí díẹ̀ tí wàá dàgbà tán kó wá lóun ò ní sanjọ́ fónílé kó wá fẹ́ jẹ onílé gún. Wèrè ewúrẹ́ ó lè decide inú ọkàn ẹ̀ láti jẹ onílé gún o, but onílé ò ní accept kó jẹ ògún bí òfin bọ́ fà wọ́n á fi wèrè bọ ara gbó tàbí kí wọ́n fi ṣe fàájì. Tó yẹ òun lè make decision ti ẹ̀yìn ewúrẹ́, onílé ò ní gbà. Ṣé òwe mi yẹn yẹ? Jẹ́ kí n wo òwe tó ń the deadly, no, deadly ò sí mbẹ̀, the dead stone literature yẹn má mo yẹ kí n kà.
Daddy ẹ̀ lókè léyìí.
Mo why not? Mi ò gbọ́ òyìnbó ni mo gbọ́ náà. Jẹ́ kí n ka ibi tí ó wà ń bẹ̀. The dead stone ó dẹ̀ máa dùn gidi tí wọ́n lè fún àwọn onítíátà kan fi ṣe fíìmù wá. Mo wá jẹ́ ń wò ó.
Bí mo máa ṣe dìyàwó chief nìyẹn. Kò wá ń ṣe ìyàwó tó bá ti fẹ́ wá o. Tí mo ṣe dìyàwó bí ẹrú nìyẹn. Ìyà yìí máa pọ̀ o. Ṣé Ọlọ́run. Chief, ṣé wọn bí wọn kọ́ wà tí mo ti fẹ́ sọ fún yín láti ní mọ́tò látẹ̀kùn?
Yọ máa sọ.
Ẹ rí pé wọ́n ṣàì pàtí yẹn gan. Mi ì express kan lè ṣàdúró nǹkan tó ṣe yẹn. Pàtí yẹn dùn ká má kúrò.
Mo ti expect really láti nù. So tó pé patí yẹn dùn ló ṣe ń rèdí ní ojú àgbo ń bẹ̀yẹn. Ló ń polówó ọjà, ló ń gbọ̀ndí táwọn èèyàn ń rí ẹ. It's a pity. Káti ẹ̀ ló tẹ̀lé mi jáde is another thing. Ó tẹ̀lé mi lọ patí, òun lọ gbọ̀ndí àwọn ọjọ́ tí ò yẹ kíyàwó lé jó, òun jó ń bẹ̀rẹ̀ láì ṣe pé òun lọ́kọ́ lé. Mọ́ sùn ọkọ̀ tó ní ẹ̀gan ló bá lọ sí patí yẹn. Ta ni ìyàwó olówó tó rí tó jẹ́ àwọn set mi tó yà colleague mi tí wọ́n tó jó òṣìṣẹ́ orí burúkú bẹ́ẹ̀?
But chief, mo jó normally rí.
Adójútì ni ẹ, pàpà ńlá gé ẹ̀dá ni ẹ. Mo pàlù fún ẹ.
But chief, kí ni mo ṣe tẹ́ fi ń bú mi tó tó bá bí ìṣe nǹkan kan?
O tún wájú sọ pé tí mo sọ yẹn, mo ń kúrò. Bastard. Yẹ dàn. Ṣé o sọ fún mi pé ẹranko yẹn? Màá dẹ̀ tírìtì ẹ̀ ní tírìtì ẹranko. Ìwà nímà lásán lásán yìí. Yóò ti dàrú.
Ìwọ lọ. Ṣé ìyàwó lè ya bẹ̀rù?
Sista, nígbà tí gbogbo nǹkan wà ń lọ báyìí, obìnrin ní ìnáwó yẹ kẹ́ mọ́ ń tẹ́ máa ṣe. Ṣé yìí ò lè sá lọ ni?
Sá lọ. Sá lọ pẹ̀lú chief. Níyì, kò síbi tí mo fẹ́ sáwọ̀ lórí igun mẹ́rin àgbáyé yìí tí chief ní wá mi dé. Ta ni mo mọ̀? Ta ni mo fẹ́ fẹjọ́ ẹ̀sùn? Chief tó yẹ pé òun fúnra rẹ̀ gan dẹ́rù bà rẹ̀. Wọ́n dẹ̀ ní pé tí ọwọ́ èèyàn báyìí ti tẹ̀kù dà báyìí, èèyàn kì í béèrè ikú tó pa bàbá ẹ̀. Sá lọ.
Sista, nǹkan mi tún wà tẹ́lẹ̀ ṣe. Ṣé bẹ́yìn àti wọn náà lè jọ ń gbénu lé, ẹ̀yin dẹ̀ lè dáná tó ń jẹ fún wọn. Yorùbá dẹ̀ sọ wípé ẹni tí ò bá fẹ́ ká jẹun, èèyàn máa ń kọ́ tiẹ̀ lọ́tọ̀ báyìí. Ẹ ṣe kó poison wọn.
Níyì ọmọdé máa ṣe o, ò mọ chief. Tó bá mọ̀ ni wàá máa sá fún. Kódà tó bá mọ̀ ni ò ní máa wá sínú ilé yìí. Kì í fi oògùn sínú oúnjẹ chief. Ẹgbẹ́jì fúnra ẹ̀. Ó ní oògùn ju Fádèyí olóró lọ.
Chief.
Bẹ́ẹ̀ ni mo sọ, tí n bá fi oògùn sínú oúnjẹ kó tó jẹ́ ló máa ti fura gbógun wà ń bẹ̀. Á wá pè mí kí n jókòó tì kí n jẹ́ títí máa fi lọ sọ́hùn.
Ẹ má jẹ́ ká ṣe yẹn báyìí. Kí la tún lè ṣe o? Ẹ wò sísá, ọ̀nà míì tún wà tá lè gbégbá. Àmọ́ tó kọ́ ṣẹlẹ̀ ni pé ìyẹn máa ná yín lówó, ọ̀nà tí òde tí ẹni mú fura dání ni.
Ọ̀nà wo?
Ẹ wò, Mo rò pé ká arrange àwọn guys tó jẹ́ expert gidi tí wọ́n máa yanjú wọn tí ò dẹ̀ ní sí traces kankan.
Wọ́n máa pa.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ sọ pé tí wọ́n bá ṣe kò ní sí mistake rárá.
Sister, tí mistake bá ti wà, ó ti kàn mí. Ó ti kàn mí, kò lè sí mistake, kò ní sí traces kan ṣo báyìí.
Bí èló ló máa ná mi?
3 million.
Just ₦3 million.
3 million.
Tó bá ti promise mi pé tó bá ti ṣe kò ní sí pé wọ́n fura dání àbẹ́yàn kankan máa guess, kò sí wàhálà, ṣó ti yẹ. Mo wá ń ṣe ìlérí fún ẹ lénìí. Mo wá fi Ọlọ́run bá ṣe kẹta láàrin mi àti ẹ̀. Ọláníyì, tó bá bá mi ṣe tó wà successful tí kò sí traces kankan, ha, mo promise ẹ pé gbogbo nǹkan tí mo ní láyé àti lọ́run ìwọ ni màá fi sìn.
Sister, sister, àti ṣe.
Ọ̀dà, màá wá make arrangements bí mo ṣe máa fún ẹ lówó yẹn.
Ẹnìkẹ́ má jẹ́ kó pẹ́.
Kò ṣe mo.
Ẹ kú fàájì ẹ̀yin èèyàn mi. Ó kàn yà mí lẹ́nu pé kò tiẹ̀ sí ẹni tó béèrè lọ́wọ́ mi pé kí nìdí tí mo ṣe dálẹ̀ tó tó ìfún yín tí mo ṣe ń ṣe gbogbo fàájì bí abáyé fún yín.
Irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí? A ní láti béèrè yẹn náà. Àfikún ṣe birthday ni.
Bẹ́ẹ̀ ni, báwo mi ò ṣọjọ́ mi, àsìkò ọjọ́ mi ò tí tó.
Àbí mága kan sanwó ni?
Màá gbà, màá máa ṣe yahoo, màá máa gbé black lórí blue. Mi ò ṣe yahoo o.
Ó dà, mága sanwó òṣọjọ́bí òṣọjọ́bí, kí ló ṣẹlẹ̀ gọ̀gọ̀gàn, jẹ́ ká gbọ́.
Ó ṣe pẹ̀lú béèrè tó bí mi yẹn. Díò kan ló wọlé wa o. Òun dẹ̀ ni mo fẹ́ jẹ́ kí mi àti yín jọ ṣe. Díò tí mo dẹ̀ ń sọ yìí, ó yọwọ́.
Ẹ jẹ́ á gbọ́.
Woman kan ló fẹ́ silence man kan. Ó ní ooru máa yìí ti mú òun nílé ayé, ó ní òun lára. Ó wá contact mi. Èmi dẹ̀ mọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ wà ń bí náà lèmi náà gbọ́kànlé tí mo mọ̀ wípé ẹ̀yin lè lè ṣe dáadáa tí ò fi ní sí traces kankan.
Kí ló wá bá dé sí gọ̀gọ̀gàn, jẹ́ ká mọ̀ kó tó bá bá dé.
Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé, kò ń ṣọ̀fẹ́ o. À ń sọ̀rọ̀ nípa ₦2 million ló ta wáyé.
₦2 million.
Bẹ́ẹ̀ni.
It's a deal.
Thank you, my people. Nígbà tá a ti make ẹ̀ ní deal yẹn, n tí mo fẹ́ ni pé kẹ́ ẹ bá mi ṣiṣẹ́ yẹn clean and clear. Mo ò fẹ́ any traces kankan. Bẹ́ẹ̀ni, mi ì fẹ́ kí link tó tẹ̀lé fi track wa kó wà.
O ọ̀gbẹ́ni fọ̀rọ̀lẹ̀, owó dàkíṣẹ́ bẹ̀rẹ̀.
Ṣínẹ̀dù, Ṣínẹ̀dù, ó ti bẹ̀rẹ̀ o. Ó dẹ̀ ní sùúrù, ṣé bẹ́ẹ̀ ni mo gbéṣẹ́ wá fún yín? Ẹ kàn fún mi lénìí sí ọ̀la tó máa fi dọ̀tún la wá kàn yín lára iṣẹ́ abẹ́rẹ́ àmúṣẹ́ṣe.
O sure, o sure.
Bẹ́ẹ̀ ni sọ fún ẹ.
Tójú bá yẹjú, máa kò yẹ.
Èmi ni mo gbọ́dọ̀ sọ yẹn fẹ́ yìí. Bẹ́ẹ̀ ni, ẹ ṣe fàájì rẹ̀.
Níyì, ó pẹ́ o.
Ẹ má bínú sister, ó pẹ́ kí n tó ọ̀kadà ni.
Ó dà. Gbà. 2.5 million ló wà bẹ́ẹ̀. Máa fún yín ní ₦1 million sí i.
1 million.
Bẹ́ẹ̀ ṣe máa gba ₦1 million yẹn, máa arrange gbogbo ẹ̀. Torí èmi fẹ́ travel out. Mo lè fẹ́ pé immediately tí bá ti travel out yẹn ní kẹ́ carry out operation yẹn. Mo bẹ̀ nítorí Ọlọ́run ní no traces.
Okay.
O ṣé gan. O ṣé.
Take care.
Take care.
Gbogbo
Ṣe jẹ́ pátápátá nìyẹn. Ẹ ṣàánú mi. Kóhun èmi náà kì í ṣe gbogbo tí mo ṣe. Àmọ́ torí mo fẹ́ jẹ́ èèyàn àti bí láti wúlò fúnra mi. Torí ẹ̀ mo ṣe gbogbo tí mo ṣe. Mi ò mọ̀ gbóbi tó máa padà já sí mi, ẹ jọ̀ọ́.
Ṣẹ̀ṣẹ̀ wá béèrè pé ká help ẹ. No action.
Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́ torí Ọlọ́run. Ọ̀nà kọ̀nà tẹ́ bá lè fi ràn mí lọ́wọ́, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ràn mí lọ́wọ́, èyí tí mo bọ́ nínú eléyìí, màá gbà pé bẹ́ẹ̀ gbà kádàrá láyé, ẹ̀dá padà gbà kódò orí.
Ok. Ẹ̀yin ọ́fíìsà, wọ́n wá rí pé ilé ayé náà ẹlẹ́gẹ́ ni. Ẹ wo bí gbogbo ọ̀rọ̀ yìí ṣe lọ, ẹ wo bí tó tún wá padà sí. Àṣé lóòótọ́ ọ̀rọ̀ Yorùbá tó sọ pé àṣegbé kan ò sí.
Yes sir, àṣepamọ́ ló wà.
Yes, àṣepamọ́ ló wà. Ẹ wo chief tó fi ọwọ́ ọlá gbá madam lójú. Ẹ wo madam, ó gbìyànjú láti gba ẹ̀san lọ́nà àìtọ́. Ẹ wo bí gbogbo ọ̀rọ̀ ṣe lọ. Ẹ wo ọ̀nà tí Ọlọ́run wá gbígbà láti tú àṣírí ọ̀rọ̀ náà. Ó túmọ̀ sí pé kò sí tí èèyàn lè ṣe gbé láyé. Ó tọ́jú ẹ̀ sọ́jọ́ iwájú ni. Anyway, ọ̀gbẹ́ni, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ohun tí mo fẹ́ bí ẹ yìí láti lè fi ràn ẹ́ lọ́wọ́ ni. Ṣé o ready láti cooperate pẹ̀lú wa?
Mo ṣe tó tẹ́gbà tí máa ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́.
Okay. Àwọn guys tí wọ́n jẹ́ gang tí ẹ jọ carry out operation yẹn, ṣé o lè fún wa ní lowdown bá ṣe máa locate wọn ṣá?
I'm ready. I will.
Kò sí bí ó ṣe lè ń kórí náà lọ́run láti take kọsẹ̀. So, madam, mo kí kú lọ́pọ̀lọpọ̀. Yorùbá bọ̀ wọ́n ní orí yẹyẹ ní kù tá iṣẹ́ ló pọ̀. Ṣé rí irun tó ṣẹlẹ̀ sí yín wẹ́rẹ́ yìí? Àìmọye ẹni tí irú ẹ̀ ti ṣẹlẹ̀ sí tó dẹ̀ bá bẹ́ẹ̀ lọ, tó jẹ́ pé ìyà àìmọ̀dé òun ni wọ́n ń jẹ. Kò sẹ́ṣìgbé, àṣepamọ́ ló wà. Gbogbo àwọn tí wọ́n hùwà burúkú yìí, ẹ wò ìgbà tí wọ́n ti hùwà yẹn, ẹ wò ìgbà tí nemesis wá kàṣ lórí wọn. Ohun tẹ́yìn fẹ́ fi kó bára yín nínú gbogbo ọ̀rọ̀ yẹn kò ju ìgbónára lọ. Tí kò bá sí irú ohun tó ṣẹlẹ̀ wẹ́rẹ́ tá a fi rídìí ọ̀rọ̀ yìí, ó ṣeéṣe ká ẹ lè dèrò ẹ̀wọ̀n láti bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ mo wá fi kẹ́ ẹ lo opportunity láti fi kó àwọn obìnrin bíi tiyín lẹ́kọ̀ọ́ ipe ìwọ̀nba lára obìnrin gbọ́dọ̀ gbóná mọ́, torí pé tára bá gbóná lágbójú, ó fi ṣekú pa ni. Àwọn ọkọ yín àti lọ́ọ̀yà máa tó débi. Ẹ ń padà lọ sílé lẹ́nìí.
Ẹ ṣe gan sir.
Wọ́n ti prepare bail bond yín. Á mú yín padà lọ sí orí káńtà. Àwọn document tó bá yẹ kẹ́yìn sign, ẹ sign ẹ̀ kí lọ́ọ̀yà àti ọkọ yín tó dé. So Ọlọ́run á wà pẹ̀lú yín.
Ẹ ṣe gan sir. Ẹ ṣe, mo dúpẹ́. Ẹ̀yin náà ò ní rẹjọ́, ojú ò ní tì mí. Ẹ ṣe gan sir.
Wọ́n lọ sórí káńtà kí lọ yanjú tí.
Ohun tí ò dá ò dá, ẹ má má ṣe o. Tí ò dá ò dá ò dá ò dá.
Your game is over. Bọ́lá gbẹ́rẹ́ jẹ́ sílẹ̀. Drop it. Get.
Kí ló ṣẹlẹ̀, ọ̀gá ọlọ́pàá? Kí ló ṣẹlẹ̀? Kí ló happen?
Shut up! Chinedu, Sharpman, Teddy, your game is up.
Kí ló happen, ọ̀gbẹ́ni? Géèmù olówó fà.
Shut up! You are under arrest. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Kí ẹnikẹ́ni ní má sọ ohunkóhun. Nítorí wọn tẹ bá sọ, la máa lo ègé sí ilé ẹjọ́. Move! You are under arrest. Yeah, move! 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 Move!
Ọ̀gbìn ilé ìgbọ̀n wa pa kí ni ìtumọ̀ náà?
Move!
Ọ̀gá ọ̀ ṣẹjọ́ yín o.
Move!
Bí rọ́bà lọ lógún ọdún, lógún ọdún, òtítọ́ á padà bọ̀ wá borí o. Àṣesílẹ̀ làbọ̀ wá bá ọ. Ẹ jẹ́ ṣe rere, ẹ jẹ́ ṣe rere, nítorí ọ̀la. Ẹni tó ń gbénú òkùnkùn tó wá ń tafà sí ìmọ́lẹ̀, bẹ́nikẹ́ni ò bá rí ẹ, Ọlọ́run ọba wò ẹ́ o. Ẹ jẹ́ ṣe rere, ẹ jẹ́ ṣe rere, ẹ jẹ́ ṣe rere, nítorí ọ̀la. Ẹni tó ń gbénú òkùnkùn tó wá ń tafà sí ìmọ́lẹ̀, bẹ́nikẹ́ni ò bá rí ẹ, Ọlọ́run ọba wò ẹ́ o. Ẹ jẹ́ ṣe rere. Àṣegbé kan ò sí láyé bí, àṣesílẹ̀ máa lọ wà ó. Ẹ jẹ́ ṣe rere. Ẹ bá jẹ́ ronú àjìnlẹ̀ ká tó ṣan gbogbo. Ohun tá a bá ṣe lónìí o, ọ̀rọ̀ ìtàn ni bó bá dọ̀la. Nítorí ọjọ́ ọ̀la wa, ẹ jẹ́ ṣe rere, ẹ jẹ́ ṣe rere, nítorí ọ̀la. Ẹni tó ń gbénú òkùnkùn tó wá ń tafà sí ìmọ́lẹ̀, bẹ́nikẹ́ni ò bá rí ẹ, Ọlọ́run bá wò ẹ́ o. Ẹ jẹ́ ṣe rere, ẹ jẹ́ ṣe rere, ẹ jẹ́ ṣe rere, nítorí ọ̀la. Ẹni tó ń gbénú òkùnkùn tó wá ń tafà sí ìmọ́lẹ̀, bẹ́nikẹ́ni ò bá rí ẹ, Ọlọ́run ọba wò ẹ́ o. Ẹ jẹ́ ṣe rere, ẹ jẹ́ ṣe rere. Bí rọ́bà lọ lógún ọdún, lógún ọdún, òtítọ́ á padà bọ̀ wá borí o. Àṣesílẹ̀ làbọ̀